Hey yo, my nigga, hey yo, my people. In case you never know it, ẹ ti máa gbọ́ Baba Shop láwà. Ha. This is Baba Shop, Atóríṣe ni wá. Welcome to our shop. Ọ̀gá ni wá, bàbá la wa ṣe, àwa la ṣerun lóge, à ń ṣerun fọmọdé, à ń ṣerun fálàgbà. Tarúgbó tómidán, tókùnrin tóbìnrin, ẹ wá sọ́dọ̀ wa, kẹ wá ṣara yín lóge. Baba Shop lẹ́wà, haircut, hairstyle, bàbá lẹ́wà, anyhow, any style, you will get it. Baba Shop lẹ́wà, in case you never know, oya, let's go. Huh. Ẹ tẹ̀lé mi ká lọ Baba Shop. Ó yá, ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Ká lọ ṣerun wa lóge Baba Shop. Lọ́dọ̀ onígbàjámọ̀ o, Baba Shop. Lọ́dọ̀ àtòríṣe Baba Shop. À ń ṣerun fọ́mọdé Baba Shop. À ń ṣerun fàgbàlagbà o, Baba Shop. Óyá, make una follow me, Baba Shop. Óyá, óyá, make una follow me o, Baba Shop. Ẹ̀rín àríntàkìtì Baba Shop. Wọ́n tún gbọ́ kó ara wọn Baba Shop. Ha! Wọ́n ń jẹra wọn lọ́wọ́ Baba Shop. Wọ́n tún mọ́lẹ̀ mọ́lẹ̀ Baba Shop. Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop. Brother, sister, make una follow me, Baba Shop. Oya, make una follow me, yeah. Hey, wo, make una follow me o, Baba Shop. Ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop.
Laura.
Okay.
Eh? Nothing. I just.
What do you mean by nothing?
I didn't do anything.
You just saw you take this money from there.
How could you even say that to me? Why would I? Are you okay?
Hey, Okiki!
No, wait. It's true I took the money.
Oh.
I just wanted to use it for something. You shouldn't have shouted like that. I took the money.
Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop.
I get one party this week. If you see that party, eh, hey. You know now, I don't collect any cloth. I just go with my own thing. Ah, make I show you the style wey they even want sew sef. See. Ah, wetin dey do you? Ọ̀gbẹ́ni, I just imagine the way I go take gara. I come go put. Ah, e get one shoe wey I just buy. I never wear that shoe before. Na I go knack. I come gara like this. Come do buga. Omo, eh, I go change my hair. I no go wear this one. I go get one hair wey I order online. Make I even confirm am. Na I go knack, give them. Wetin happen? This one you dey talk to, you just, kí ló ṣe?
Precious.
Kí ló dé? Ah, wetin happen? Abi you wan go? You wan follow me go? Make I, o lè tẹ̀lé mi now. O lọ party. Ah, okay o.
Hi, babe.
What's up now, babe? Kí ló ṣẹlẹ̀?
I'm fine, I'm fine.
Kí ló ṣẹlẹ̀? You just dey come, na so you dey do.
Wetin you dey do?
Dey come out.
Sit down. Yeah. I get gist o.
Sit down. Eh? Gist, gist, give me my I trust. Hey, mommy, gist.
Abeg, wait. I say make you sit down.
Ah, say make you sit down now. I can't dey tell her make she sit down.
Oh.
Na you dey tell her make she sit down.
Eh? First time in history. You guys sit down.
I get one party this weekend. Lord, I go remind you. See, eh.
Forget party, I get gist.
Gist, madam Ah, I never sit down.
gist. Gist pikin now. Gist dey.
You see gist sit down, sha.
Sorry, you wound.
That
Hey, come down inside. Wait, make we hear gist.
Shebi na the party na that party wey you talk say.
Okay, na now you wan go. Ṣo fẹ́ lọ party ni? Ẹ a lè jọ lọ.
Wait, wait. Jabẹ.
Today sef get as e be. Ah.
Ah, thank God.
Ní kí ni?
Ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo mẹ́rin látàárọ̀.
Látàdé ní customer.
Ẹ wo ẹ ọ̀gá ńkọ́?
Wọ́n ti dé.
Báyìí mo mọ̀ kó ọ̀gá ò ní sí lára àwọn èèyàn, máa kó máa gba abẹ̀rẹ̀ lọ lẹ́ẹ̀kan. Anyway, òbí ṣé o rí owó tí mo kó síbẹ̀? Ẹ nà owó tí mo pa ńgbà tẹ̀ sí ilé náà mo kó sáré
Ah, ẹ̀yin lẹ pa owó yẹn.
Kí ló mí ìbàyí pé mi ni mo pa owó yẹn?
Ó ti yé.
Ṣé ìwọ ló pa owó tẹ́lẹ̀ ni? Kí ló
Ẹ wo tọ́gà bá ti dé.
Wo, I have gist.
Gist. Ẹ gbọ́dọ̀ gist mi, gist wa, gist wa lọ sọ látẹ̀kọ́ o, gist.
Calm down now.
Àwọn mi gbọ́dọ̀ ní èmi fẹ́ gbọ́ gist.
Ẹ wo, ẹ wo.
No be me get gist.
Ẹ wo Gist you.
Gist me.
Ah, ìwọ mọ̀, ọyọ́ ló fẹ́ change. O ò tí fi wá wèrè ilẹ̀. Gbogbo ilẹ̀ tí ẹ wá ya wèrè kalẹ̀ báyìí, ìwọ òfófó àkókò ti ba yí ẹ jẹ́. Ìwọ náà kó máa wúkọ kiri, kó máa tẹ̀lé àwọn ọkùnrin kiri.
Ṣé mo bá yín kọ̀ tẹ́lẹ̀ ni?
Ẹ àti ẹ̀ wá gbá gbọ́ ti eléyìí náà. Oven náà máa ń kì í sí. Tí wọ́n ti lè mú báyìí, wọ́n máa ti bọnú oven ni. Ẹ wo ẹ̀yin lẹ́nu ṣẹ́ rí gist tẹ́ ẹ̀ ń sọ pé ní ẹ̀yọ́ ni láàrin ara yín ìrora yóò ṣe. Tọ́gà bá ti dé lẹ̀.
Come and hear the gist, jọ̀ọ́. Ah, ah.
Ó dà pé
Hear gist, àbí you no get ear?
Okiki, this gist is very important. Come and hear now.
Let him go.
Where's the boy go?
Gist me now.
Gist dey. Shey you don ready, abi?
Hello? Wait, I dey come o. Hello?
Ah, this one now, I wan come.
Precious, come and listen now. As e dey hot. Ah.
Laura, Laura, why are you doing this? Why are you like this, please? I suppose we already had an agreement. Please.
Ogechi, respect yourself. Ogechi, respect yourself.
I know, please.
What is it?
Calm down.
Calm down for what?
We already had an agreement, remember? Please, it's not, I was not doing all this intentionally. Just please, see, anything you ask, please.
You were not doing it intentionally when you were stealing.
I was not, it was not intentional.
Hey. Very good.
It was not intentional.
You know what? I don't want to hear all this blah, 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 blah. On one condition. Are you ready?
Yes.
Are you ready?
I am ready to do it.
You know this week, I'm the one sweeping throughout.
Yeah, sure, I know.
Very good. So we are going to swap. You are going to sweep for the whole of this week.
Ah, Laura, why you dey do like this? Na me suppose wash the apron this week.
Okay. Okay, you are complete.
Okay, wait, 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 wait. Don't shout. Why do you want to do this? See, I will do it. See, for my compound, eh, na me dey always sweep Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. To sweep like this, eh, na my job. I sabi sweep well well. I will do it.
Very good. You can sweep, right?
Yeah.
Good. So no argument.
No argument.
Right. Very good, very good.
Is that all?
That's all for now. That's all for now. Okay, stealing.
Laura, please. Please, don't expose me.
I beg you. I don't hear you, no wahala. Okay, stealing.
Shit. Ogechi, why are you doing this? Sweep.
Sound rolling. Okay, one, two, one.
Okiki, abeg, comot run sweep there. Laura, abeg, you fit just help me dress the shirt now. Come on, run.
Gbọ́ná.
Why you dey look me like that? Comot, raise your leg now.
Wo bí, wo bí, wo bí, ìwọ mò ń bá sọ̀rọ̀. Ṣé gbogbo last week yẹn ìwọ ló gbá gbogbo inú bí?
Wetin concern
Ọdún ti dígbálẹ̀ lẹ́yìn. Kí ló ṣẹlẹ̀?
No, na to sweep na, no be one person job. I just wan sweep am. Nothing dey there. Why you come dey open mouth like this?
But na you dey wash apron this week na.
Precious, wetin be your own na? I dey wash apron, I dey sweep. I no dey sweep for my house. You no dey sweep for your house.
Ẹ wo bí àǹtí. Ẹ má bínú ti àǹtí mi ò ṣe ní ṣoge. Oge lajá ń ṣe kú. Kí ló dé tẹ̀yìn ò gbálẹ̀ tó fi jẹ́ pé oge lẹ ń ṣe?
Ẹ̀wọ̀, ẹ fi mí lẹ̀ o.
Ṣé rí ọ̀sẹ̀ yìí, oge ni mo wá ṣe. Oge. Kí nǹkan máa fine, kí n máa ṣe makeup tèmi ló kù.
Make una leave am. Make una leave Laura. Na me say im work, na me wan dey do am. Na una problem, na my problem.
Shut up.
See, anything wey concern Laura for this place, na me go dey use my head dey carry am. Any work wey Laura go dey do for this place, I wan dey do am. I say make I tell una.
I wonder.
I don't just want her for problem. So let me do it.
Mo gbẹ́nu ẹ sọ̀rọ̀ jáde, ó dà ipò ti ríṣẹ́ sílé epo. Èmi ti sọ fún yín pé mi lọ̀túnba. Tọ́ba bá ti sílé láàfin, ọ̀túnba náà ló gbọ́dọ̀ máa pàṣẹ.
Okay, Ọ̀túnba o, ó wù mí kí n máa gbálẹ̀ ilẹ̀ ń sìn yìí, iṣẹ́ mi ni. Ilẹ̀ tó wẹ̀ o, ẹ̀hún apron is my job, I will do it.
Ìgbà tó mọ̀ pé lè wù ẹ́ gbá òṣì lọ gbaṣẹ́ ní lọ́mà kan gba sọ fún àwọn gómìnà Lagos State kan fún kan employ ẹ.
Ọ̀túnba sà, kí ló ń kọ eléyìí lẹ́rìn?
Ẹ nà wà dé lọ máa gbá títì kiri.
Ọ̀túnba sà, iṣẹ́ tó bá kan iṣẹ́ Laura níbí báyìí, èmi ni mo fẹ́ máa ṣe.
Ẹ máa ṣe lọ.
Lóòótọ́.
Ẹ ṣé.
Ó gba iṣẹ́ Laura mọ́ iṣẹ́ tiẹ̀.
Okay, mo ní mo gba iṣẹ́ ìmọ̀ṣẹ́ mi, gbogbo iṣẹ́ tó bá tọ́ sí mi bíbá ẹ máa fún mi, wey una dey give me dey do. Why na me dey drink Pepsi na una come dey cry because of carton.
Leave them o.
Just like that.
Dem dey take paracetamol for another person headache.
Ẹ gbálẹ̀, ẹ gbá.
Ṣé see me? Ah.
Ìyá lọ́mà.
Kí ló ń ṣe lè báyìí nísìnyí?
Agbálẹ̀ ọjà.
Please sit very well, yeah?
Mo mọ̀ pé
Come see this side o. Sweeper, come see this corner.
Ohun tẹ́ bò máa tó tú síta.
Kí lẹ bò? To sweep now na wahala, una come dey leave am, una no dey sweep una room for here. Eh? Laura na my friend, me I just dey help her.
I know, èmi náà.
Tell them, tell them, tell them.
Which you understand this kind friendship wey you go dey sweep?
Mo fi wọ́n lè
Ah, wait, wait, wait. Wait, wait. Una dey jealous?
No vex.
Are you people jealous?
Ẹ wo ariwo yìí, ariwo.
Someone said she's okay sweeping for me. So what is it?
Tire me, let me tell them. They come dey shout, they open mouth wide.
Na no, make I dey find my
Ìyá gbálẹ̀.
If una no gree, make una go up transformer na wetin
happen? Abeg, let me raise your leg.
Máa gorí sàn. Ìyá gbálẹ̀, tẹ́ bá ti gbálẹ̀ tẹ́ lọ rẹ̀ bà wá ta.
See here
Ẹ ṣáà lè róúnjẹ náà. Because
Na only Laura get that guts to dey send me message. No be someone like you.
Something is fishy.
Oh, wow.
Òun náà sọ̀rọ̀.
People dey sha.
Laura, Laura. Na you dey reign.
I mean, e no easy now. Ah, e no easy o. At all.
Ee, páàkì gbogbo kìíní àwọn kọ́sọ́mà tó máa tó wọlé sí obìnrin tó tẹ́ sí síwájú rẹ̀.
I dey come out come pack am.
What is your problem?
I go come out come pack am. Why you dey stress am?
Ewe, you go come pack am kwa.
Again.
That's why I like you, baby. Please, I'm waiting for you to come and pack this one.
Again, again.
Agbálẹ̀ ọjà.
You serious o?
Brother, sister, make una follow me, oh, Baba Shop. Make una follow me, oh, Baba Shop.
Wait, na everything you go dey complain like this. No be say dey swear for you. Ewe. You no see as e dey roll.
Yeah, I see am. But you see this thing.
Na well done o.
Laura.
How far?
How far, Ogechi?
Eh?
How far? I need money.
Wetin you talk?
I need money.
You funny o. How that one come take concern you?
Oh, e no concern you.
E no concern you.
Okay.
Wait, wait. You borrow am money?
I no borrow am money o, but Laura.
No be say you need money.
Like how much you come dey talk about now?
Good girl. 20,000 naira.
Owó kí lẹ̀ ń rà?
Laura, where you wan make I see 20,000 naira? I no get money. If to say I get na, I for borrow you.
Wait, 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 wait. No let me talk that one. Wetin happen? So all those men sending you money for transport, for all this pizza, shawarma, where are they?
Laura, 5,000.
Have they gone on strike?
20,000 naira.
Ẹ ṣé you borrow am money ni?
I no
Wetin concern you?
Ah.
I dey hear.
So man no put mouth.
See, Laura, 20,000 naira, no be 5,000, no be 2,000. The money plenty. I no get money as I dey like this.
E I think say I get gist, abi?
See, the thing be say, see, we go sort am out.
I go cast am o.
No cast am, abeg.
I go cast am o.
Abeg, Laura, abeg.
20,000.
See, I never promise you.
Wetin I dey buy? Wetin I dey sell?
You never do wetin? Oh, see, Ogechi, to see.
I get gist.
Come, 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 no.
Ah, leave me.
Abeg, come. See, I no.
Shey na the 20,000 naira you wan give me?
Mo come go reason outside. Mo come go reason outside.
See, okay, see, I no dey for all this one. And I need money. Give me money. Na wetin I talk.
Eh, but no be.
Eh, wetin dey sup be say the money, him talk say he need am, he come say make I borrow am. Na him I come dey try dey tell am say no, I no get. Say I no get.
But why you come dey take am serious say I need money?
Eh, na my, I no.
Wetin concern you?
Ah.
Na your money.
Yeah. Yes, madam.
See, Laura, come, mo come reason, abeg, just come.
Oh, see, Ogechi, you are annoying me, seriously.
I know I'm annoying. See, the money plenty, I no fit, no dey push am like that.
Abeg,
Why you go dey push am like that?
Ah, no, she dey block my view.
No dey push am like that o.
You wan carry her file?
You better take your time. I no dey hear you talk, make I hear.
The money is plenty.
Oh.
20,000 naira is not just a, you know, small money. I can't assure you, but we can sort it out, you know.
So, is me you are speaking English for? You can't assure me. It's like, ah, excuse me, girl, I need 20,000 naira. Final.
Laura, Laura, abeg, no do like this to me.
this is serious.
When you wan make I see 20,000 naira now?
So for myself.
See, abeg, make we just come talk am outside. Abeg, biko.
Hey. Okay o, don't worry. Una nyash go soon open. See hair wey you dey do for person now. Fúnlẹ̀, owó lọ.
Hello. Just two. Okay, hold on, let me call you.
Ẹ káàbọ̀ sà. Fine. Ọ̀gá, ẹ má bínú o. Fún nǹkan tí mo fẹ́ bá yín sọ.
You are free.
Thank you, sir. Ó ní nǹkan tí mo notice nínú ṣọ́ọ̀bù wa yìí. Ó ní nǹkan tí mo notice this week ni mo ti notice ní I forget. Laura àti Ogechi ni. Mo notice pé ọ̀pẹ a máa ń pínṣẹ́, la ṣe máa ń ṣiṣẹ́ wa. Laura ló máa ń gbálẹ̀ week yìí. Ogechi ló máa ń fọ apron, you know. But mo notice pé, I don't know, since this week ṣá, Ogechi máa gbálẹ̀, ó tún máa fọ apron. Ó ń ṣe everything, Laura kàn máa jókòó, máa ṣe makeup kiri. And I notice she's not okay.
O lè sure fún
Ah, mo sure, sir. She's not okay.
O lè sure pé ọmọ ẹ̀ kò come late, bóyá ó máa cover for ọkùnrin àbí
No, no, kò come late o. Ah, ó kọ́ ló máa tètè dé tó máa ṣe gbogbo ẹ̀. Tẹ́ ẹ bá jẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ó máa kanra mọ́ wa. So, and she's not happy. She's so moody. She's so sad.
Kò dẹ̀ sick.
Kò sick, sir. Kò sick, sir. Sir? Okay, sir. Àwọn lélẹ̀.
Oh, okay, she right. Ọ̀rẹ́ wa sí nísìnyí, she was explaining one or two things. Aṣọ, balẹ̀. What really happen? Kí ló ṣẹlẹ̀? What is going on between you àti
Kò sí nǹkan kan, sir. We are fine.
You are fine. You are supposed to do the chores last week. You should wash it this week.
No, ó wù mí ni, ọ̀rẹ́ mi ni Laura. Ó wù mí kí n máa ṣe ni, ọ̀gá, kò sí nǹkan kan.
Kò sí kankan tó ṣẹlẹ̀. You know, ṣé o gbá boyfriend ẹ̀ nàbó yáwó lọ́wọ́ ẹ̀?
No, bá ṣe jọ máa ń ṣe nìyẹn. Sometimes ó máa bá mi náà ṣiṣẹ́, so èmi náà máa bá ṣe.
Irọ́ ni jàre, ó lè ń parọ́.
Kí ni problem ẹ?
Sọ nǹkan tó bá ṣẹlẹ̀, ó lè sọ pé ẹjọ́ ń ṣiṣẹ́ kí ni.
Mo ní kò sí kankan. Ó lè ń pariwo bẹ́ẹ̀ pé kí ni problem ẹ?
Kò sí kankan.
Ọ̀gá, kò sí kankan.
Kò sí anything. But do you know I've been noticing you? Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé màá gbálẹ̀, màá máa fọ wọn nìkan ló ṣe lè ló ṣe lè kó máa jágbe mú ẹ, and so there's nothing I do under the sun o. So it's better for you to go spill the house. What really happen? Kí ló ṣẹlẹ̀?
Àwọn tún sọ pé kò sí kankan. Ìwọ ọmọ ìṣá tó bá wá sọ fún ọ̀gá ní ìsìn tó fẹ́ sọ fún, ó lè ní kò sí kankan, kò sí kankan.
Má dà lóhùn. Kò sí kankan, we are just.
Sọ fún wọn, wọn ò ní pa ẹ, sọ fún wọn bí wọ́n bá wa yanjú ẹ̀. Ó lè sọ pé kò sí kankan, kò sí kankan. Ah, ṣebí ọ̀gá wa ni. Tó bá jẹ́ lè sọ fún wọn, ṣé tàbí wọ́n fẹ́ lọ sọ̀kan fún? Sọ fún wọn jàre. Ah, kò sí, kò dé, kò ṣe pé kéèyàn kùnà. Sọ fún wọn, á jẹ́ máa wájú máa bí ó lè sọ pé kò sí kankan, kò sí kankan. Ah, ó ga. Ṣé kí n sọ ni? Tó bá lè sọ̀rọ̀, ṣé kí n sọ?
Kí ló mọ̀ tó fẹ́ sọ?
Ẹ, ìwọ ọ̀yọ̀ lè sọ, lè sọ.
Mo ní kò sí nǹkan kan.
Ah, ó tún sọ pé kò sí nǹkan kan.
Ọ̀gá.
Kì í ṣe pé bóyá nǹkan kan wà náà lọ títí bẹ́ẹ̀.
Sọ̀rọ̀.
No, now, o máa ṣiṣẹ́ dédé, o máa wá síbi iṣẹ́. Oh, àbí o pé títí last one yẹn, ah, I forgive you.
Ọ̀gá ní kò yé yín. Ọ̀gá, kò yé yín.
Kò yé mi bí ti báwo, kò yé mi.
Ọjọ́ yẹn, kò ń ṣe pé bóyá ó wù mí kí n ṣe o, mi kì í ṣe, mi ì ṣe, mi ò kàn mọ̀ọ́mọ̀ ṣe. So,
Ó lè sọ̀rọ̀.
So ọjọ́ yẹn bí mo ṣe wọlé, mo kàn ní pé kí n wọlé kí n kàn, as in, ebi ń pa mí jọ́ yẹn, so I was expecting someone to like send the money to me so I could eat. So mo wá notice pé ó wà nínú drawer, mo wá ní pé kí n yá, mi ò mú o. Kò ń ṣe pé bóyá mo wọlé mo mú un. Mo wá ní pé kí n kàn yá owó yẹn so that tí ẹni yẹn bá ti send owó sí mi, mo máa replace ẹ̀. So bí Laura ṣe wá, bó ṣe sáré wọlé nìyẹn, mo wá ń try láti jẹ́ kó yé pé mi mú.
Oh, ó ṣe yé mi ni.
Mi mú o.
As in, ó wá mú owó.
Mi mú, mi kò ń ṣe pé bóyá mo mú un. Mo kàn ní pé kí n yá. I was expecting someone to send money to me, that if the person sends the money, I will replace it.
Wọ́n á replace it.
Mi, ọ̀gá.
Ó kì í ṣe, bó ṣe fine tó, bó ṣe lẹ́wà tó yẹ. Kò tó dà kò dà. Wà á lọ sílé ọkọ lọ́jọ́ kan. The first time náà, fóònù náà, ó ṣe fóònù. I settle. Náà tó wá sí ibi tó wá mú owó. Ṣé kó parí?
Ọ̀gá, mi mú sẹ́. Mo ṣe ní pé kí n já báyìí, òun ni Laura wọlé.
Lónìí lọ, bó ṣe ní kó ya olówó àṣegbá kò ṣàwọn kan nínú ìtẹ̀lé pé ó ti confess. So wait, is that why your friend is doing treating you, marketing or whatever? Like,
She's not treating me.
Mo notice it, but I was like, maybe she is not feeling fine or whatever. Anyway, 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 it's fine, sha, but ṣọ́ọ̀bù ṣílẹ̀. Is it a cause?
Kò yé mi.
Kò yé ẹ.
Wọ́n gbàdúrà fún mi.
Àwọn ní ìdàdúrà, ní ìdàdúrà lóòótọ́. Báwo náà kò sí ìdàdúrà? Ah,
Okay, sir. Thank you very much. Thank you very much.
Mo ṣe fine fún mi. Fine boy, ọmọ jẹ́ ọmọ jẹ́. Adé lọ sí ọkọ̀. Ah, ní agbẹ́tọ́ ní wọ́n fi ṣe ìlà. Wọ́n lè fi ṣe ètò.
Precious, thank you very much. Thank you so much. Ó kò tọ́pẹ́ jàre. Ah, ah. Ó bá ti sọ fún mi náà. Ó bá ti sọ fún mi.
Sọ̀rọ̀ báyìí.
Bí náà, but I understand.
Mi kì í sọ, wẹ́nu wo ni mo fẹ́ fi sọ? Ẹ́, èmi lánàá, èmi lénìí bí ẹ̀kan àpọ̀mọ̀jẹ. Ó ti sú èmi gan, mi ò lè parọ́ fún ẹ. I'm tired.
Kò yé mi náà, but ó bá ti jẹ́ kí n mọ̀ at least táwọn bá ṣe máa yanjú eléyìí tí kinní kan fi ẹ́ ṣe ọmọ ọ̀dọ̀. Ọ̀gá o, eléyìí gan funny o. I was just like, I know something was fishy. Mo pé nǹkan kan ṣẹlẹ̀ tó.
Wait, wait. Ogechi. Ogechi, how far now? 20K. Wetin happen?
Wo, wọ́n máa má dìgbà wọn máa pariwo bẹ́ẹ̀ ni pé kí ni mo, ó ti yé ẹ. Ṣé ìwọ jẹ́ gẹ́gẹ́ bí assistant Ọlọ́run ni? Wàá máa pariwo, ọmọ wa halẹ̀ mọ́ bẹ́ẹ̀ ni pé kí ni problem ẹ? Ṣé ìwọ jẹ́ bí, ìwọ jẹ́ Ọlọ́run mi ni àbí ìwọ jẹ́ ìyá mi?
Ogechi.
Excuse me, please.
Hey! Ogechi, so you've now grown wings.
Yes, I grow it.
You don chop wings, you dey talk back at me, abi?
Torí ìwọ jẹ́ ìyá mi.
Oh, wow. I go cast.
Excuse me.
Babe, I get gist.
Abeg, do your gist. Which gist? Pé lọ mówó nínú drawer àbí kí ni? Tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní punish ọmọ ọlọ́mọ. Mo ti gbọ́ gist.
She don tell you.
Abeg, she don tell me. Ó ti sọ fún mi, kí ni? Ó ti sọ fún mi. Ó dẹ̀ ti sọ fún ọ̀gá náà. A ti bẹ ọ̀gá. Ọ̀gá dẹ̀ ti dáríjì. Ah, ọ̀gá, owó wicked gan o. Ó burú. Ah, perfect na, but ah, ó ṣe mistake. Ìyẹn ló wá fi ń torment ẹ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò anyhow anyhow, kó gbálẹ̀, kó ṣe, ah ah. Abeg.
Ṣé nǹkan tó ń ṣe ṣó dáa ni?
Kò dáa, I know it's not good. Mi sọ pé nǹkan tó ṣe dáa, but nobody is perfect, you get? Mi sọ pé nǹkan tó ṣe ó dáa, mi náà ń bá wí bíbá tó.
Laura, imagine me Laura dey send me message. Me Laura dey tell me I dey sweep for, but Laura wey no reach me.
Laura go dey tell me I dey sweep for her, dey wash for her, and we be friends. Who are you?
That was my way of punishing her so that she can change.
Punishment yẹn ti pọ̀ jù jàre.
Come to think of it, I actually learned my lesson from that too, but that was too much. We are friends.
Ó ga. I don't know, but that one is past, sha. That one is past. But you are still friends now, àbí? Ọ̀rẹ́ ṣá, ó dẹ̀ ń yún mú. Ọ̀rẹ́ ni now. See, let's forget about that. We are still friends. Ìwọ náà ṣé oyin tó ti kúrò lọ́kàn ẹ̀ náà?
Wetin concern
We are friends now. So, hug yourselves. Ká mọ̀ pé ìyẹn ti kúrò ńbẹ̀. Kí ni? Ó ń pè sọ̀rọ̀ náà. Ẹ hug ara yín.
Oge sí. Sorry, oge.
I no like mama, mama,
Shey you know wetin
Sorry na.
We are still friends. So, dìde na.
yes, come, Come stand up, I go come meet you.
No
Don't do it again.
Don't do it again. Get out. Hey, Oga. Apart from ìyẹn náà, mo ní party kan tí mo fẹ́ lọ.
Hey, they too use party do.
Wait now, jẹ́ kí n fi àwọn boys tó máa ń ṣe ìwọ.
Ó lè fi party gbé ẹ lọ.
Get out, ìwọ ò mọ̀ kankan.
Abeg, make I see am jọ.
Èmi ò mọ kankan. Àtọ́ká lójú yín.
Make una follow me o, Baba Shop.
Pẹ̀lú orí. Kọ̀páṣọ́, kọ̀páṣọ́, Zafaria. Hey.
Yeah, hey yo, my nigga, hey yo, my people. In case you never know it, ẹ ti máa gbọ́, Baba Shop la wà. Ha. This is Baba Shop, Atóríṣe ni wá. Welcome to our shop. Ọ̀gá ni wá, bàbá la wá ṣe, àwa la ṣerun lóge, à ń ṣerun fọ́mọdé, à ń ṣerun fálágbà. Tarúgbó tomidan, tókùnrin tóbìnrin, ẹ wá sọ́dọ̀ wa, kẹ wá ṣara yín lóge. Baba Shop lẹ́wà, haircut, hairstyle, bàbá lẹ́wà, anyhow, any style, you will get it. Baba Shop lẹ́wà, in case you never know. Oya, let's go. Ẹ tẹ̀lé mi ká lọ Baba Shop. Oya, ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Ká lọ ṣerun wa lóge Baba Shop. Lọ́dọ̀ onígbàjámọ̀ o, Baba Shop. Lọ́dọ̀ àtòríṣe Baba Shop. À ń ṣerun fọ́mọdé Baba Shop. À ń ṣerun fàgbàlagbà o, Baba Shop. Oya, make una follow me, Baba Shop. Oya, oya, make una follow me o, Baba Shop. Ẹ̀rín àríntàkìtì Baba Shop. Wọ́n tún gbọ́ kọ́ ara wọn Baba Shop. Ha! Wọ́n ń jẹra wọn lọ́wọ́ Baba Shop. Wọ́n tún mọ́lẹ̀ mọ́lẹ̀ Baba Shop. Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop. Brother, sister, make una follow me, Baba Shop. Oya, make una follow me, yeah. Hey, wo, make una follow me o, Baba Shop. Ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop.
In case you never know,